Mo kí gbogbo ilé pátápátá, mo kí gbogbo Nàìjíríà lápapọ̀, mo kí àwọn ọmọ mi wà, mo dẹ̀ kí àwọn daddy wa, mo kí àwọn sister mi, mo dẹ̀ kí àwọn tó jábúrò. Orúkọ mi ni Akeem Lawal Ọpẹ́yẹmí, aka 360. Ọmọ mo wá láti Ogun State ní Ìjẹ̀bú-Igbó. Tí a ti bẹ̀rẹ̀ orí ìtàgé sí i, ó ti ṣe díẹ̀, àmọ́ ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó tábà ní ká wò ó sí i, àti kékeré mi ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé ní ìlú mi. So ọ̀gá tó kọ́ mi níṣẹ́ nígbà yẹn, ìgbà tí mo wà kékeré, Àyìndé Olódà ni wọ́n ń pè wọ́n, bàbá Olódà níjẹ̀bú-Igbó. So kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ wá kọ́ṣẹ́ lọ́wọ́ Túndé Pópóọlá Jẹ́jẹ́ ní Èkó mi báyìí. Ní àwọn nǹkan oríṣiríṣi lẹ́yìn àti ìgbà kọjá níbi iṣẹ́ yìí. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tíátà yìí, mo lọ sí location kan. Ṣe mọ̀ pé àwọn àgbàlagbà náà ló máa ń pòwe kan pé kò ń ṣe gbogbo èèyàn náà ló mọ bí èèyàn ṣe tó lé níta. So ọjọ́ yẹn mo ti ṣe tán tí mo fẹ́ mo rí set ní ọjọ́ yẹn, iṣẹ́ mi lọ́ fẹ́ yà. So àwọn director yẹn ṣáà ń kánjú ṣá. So ibi tí mo park mọ́tò sí, mo park mọ́tò sí ibi kan tí mo sáré gbé ọ̀kadà láti máa lọ síbẹ̀ yẹn. Nígbà tí mo wá dé location ní ọjọ́ náà, mo nínú mọ́tò tó yẹ tí wọ́n ní kí n bọ́ sí lọ́jọ́ yẹn, obìnrin ló ní mọ́tò yẹn, kó ṣe lé mi bọ́lẹ̀ nínú mọ́tò yẹn pé mọ́tò òkun ṣe location bus, pé kí n bọ́lẹ̀. So most àwọn tó wà ń bẹ̀ wọ́n mọ̀ mí pé ẹni yìí náà máa ṣe èèyàn bẹ́ẹ̀ náà. Ibùn nǹkan kébì gbọ́ pé mọ́tò tẹ̀lé mi wá sí location kan, mo máa ń kó àwọn èèyàn oríṣiríṣi sínú mọ́tò because kò sí anybody tí ó mọ̀ la èèyàn tí ò ní lè ní ó lè ní lọ́dà fóun náà lè. So mo máa sì àwọn ẹni ọdẹ ṣe bẹ́ẹ̀, ó dùn mí gan. So ìyẹn náà pẹ̀lú àwọn challenges kan tí èèyàn kan face, so tí mo tún lè sọ pé mi ò like ṣe àwọn. Àwọn fíìmù tí èmi ti ṣe, ojoojúmọ́ náà gbogbo wa náà la máa ń produce movie. Èmi ni mo ṣe fíìmù ládùúgbò mi, èmi ni mo ṣe Ọ̀kálá, ó dẹ̀ wà ókè dáadáa. So bẹ́ẹ̀ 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 lọ. Torí tá a bá ní ká máa dárúkọ fíìmù tá a ti ṣe máa dàbí ìgbà tí nǹkan ṣe ìgbéraga. Ọlọ́run kó fàlùbáríkà sí ṣe wọn. Murphy Àfọlábí, Ọlọ́run bá kó bá wa ṣe ìforíjì fún, Ọlọ́run kó bá wa fọwọ́n kẹ́. Wọ́n fi jẹ́ ọmọ tó yẹ pé iṣẹ́ tíátà yìí ó yẹ, ó lè kó àwọn èèyàn mọ́ra gan. Ṣe mọ̀ pé àwọn èèyàn, àwa èèyàn yìí aburú gan lójú wa gan, wọ́n náà wọ́n gan. Bẹ́ẹ̀ náà la máa rí àwọn èèyàn tó sọ pé àṣẹ dáadáa, àti wá sọ pé lẹ́yìn èèyàn wọn tó bá àwọn ẹlẹ́nu bẹ̀rẹ̀ ló lè bẹ̀rẹ̀ sọ. But lọ́dọ̀ tèmi o, Murphy ó ṣe dáadáa fẹ́mi o. Ọlọ́run á lè jẹ́ kí gbogbo àkàmárà àánú gbà. Gbogbo èèyàn lè táyé lọ́rùn, ọlọ́dọ̀ tèmi ó ṣe dáadáa fún mi. Ó lè gbé gbìyànjú kan nínú láìpẹ́ torí mi ò lè parọ́. Ibi tó sí yàn bẹ́ẹ̀, Ọlọ́run wà bẹ́ẹ̀. Àwọn tó ṣẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ join wa nínú iṣẹ́ tíátà yìí, kò sí àwọn nǹkan tí mo lè rí sọ fún àwọn tó ṣẹ̀ fẹ́ wọlé. Àkọ́kọ́, tí ó bá fẹ́ join tíátà yìí, tíátà ò sí fún èèyàn tí ò níṣẹ́ lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́, iṣẹ́ yẹn dẹ̀ máa wà òkè lọ. Because àwọn ẹlòmíì wọ́n kàn máa ń rí àwọn òṣèré wọ́n ṣe wà nínú àwọn movies oríṣiríṣi pé àwọn lágbájá ti dé star, àwọn ẹ̀dùn náà ti dé star. Wọ́n rò pé dápẹ́ iṣẹ́ ọjọ́ kan ní kò yí sí. So èèyàn tó fẹ́ ṣe tíátà, ó máa jẹ́ èèyàn tó yẹ kó lówó lọ́wọ́. Either kó níṣẹ́ ni àbó máa rí èèyàn tó yẹ kó máa sponsor ẹ̀. But ó lówó lọ́wọ́, ó ní business tó ń ṣe, ó wá ló fẹ́ join tíátà, kò sọ́gbọ́n ló máa padà bá sùn. Irú wọn bẹ́ẹ̀ lọ́ máa sọ pé tíátà ò dà. Tíátà dẹ̀ dà kan, ó wà òkè, but ó nídìí owó. Owó ló ń jẹ, kò kí ń jàgbàdo. Owó bá ti wà, ibi téèyàn lọ yàn máa ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé. Ẹ jọ, iléeṣẹ́ ẹni láti ẹ bá wa fi òtẹ̀ yìí.
Iléeṣẹ́ Ẹni Ńlá TV, lágbára lọ́wọ́, iléeṣẹ́ yàtọ̀ máa lọ kí ó yẹ kẹ́yìn náà mọ̀ pé irú àwa yìí àkàn ń dédé ṣe interview anyhow. But Ẹni Ńlá TV, wọ́n jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé iléeṣẹ́ wọn ó lẹ́nu gan. So ẹ̀yin tèmi nílé l'Amẹ́ríkà ní Nàìjíríà ní ẹjọ́ tó ẹ bá mi máa wò Ẹni Ńlá TV, orí wọn wà ń bẹ̀ gan. So nǹkan tí wọ́n mọ̀ náà ń ṣe, wọn kì í ṣe nǹkan tí wọ́n mọ̀.